Arúgbó ọjọ́, ọba tí ò yí padà, Ọlọ́run àwọn ọlọ́run, Ọlọ́run Àpọ́sù Ayọ̀ Babalọ́lá, a gbé orúkọ rẹ ga fún ìṣẹ̀lẹ̀ agbára tó ṣẹlẹ̀ lánàá. Mo ń kí gbogbo yín káàbọ̀ ní ìṣẹ́jú yìí.
I'm welcoming everybody this minute.
Mo ń kí ọba ọ̀run lórí ayé gbogbo yín.
And I greet the King of Heaven upon your lives.
Gbogbo ẹ̀yin ará Àbújá lápapọ̀.
All Abuja people together.
Gbogbo ẹ̀yin ọmọ wòlíì Olúwa lọ́pátá.
All the sons of prophet of Oluwalo.
Mo kí yín lórúkọ Olúwa.
I welcome you in the name of God.
Àjúbà májẹ̀mú lórí ayé yín.
We honor the covenant upon your lives.
Yóò kúkú dára fún yín.
And it shall be well with you.
Ó kù wẹ́rẹ́wẹ́rẹ́ kí oṣù yìí kó parí.
And we have few hours for this month to run over.
Dandan ni ogun ayé rẹ máa parí.
For sure, your battle is going to be raised.
Ibi tó ti lóore ọ̀fẹ́ báyìí, share message yìí.
Anywhere you have the grace, Share the message.
Mo kọ́kọ́ ń retí ẹ̀yin 21 àkọ́kọ́
I'm expecting the first 21 people that will share the message in 21 times.
tí ẹ máa share message yìí ní 21 times. Bí ẹ ṣe ń ṣe bẹ́ẹ̀, ẹ máa rí ìrànlọ́wọ́ gbà.
As you're doing so, you obtain mercy.
Ká tiẹ̀ tó ṣohunkóhun, mo fẹ́ kí bàbá wa Prophet Adé Ọlọ́gbọ́nyọ.
Before we do anything, I want our father, Prophet Ade Ologboyo.
Mo fẹ́ kí wọ́n kí gbogbo ẹ̀yin tí ẹ ti wà ní online.
I want him to greet as many online.
Torí ọ̀rọ̀ wa máa dá lórí bí ìbéèrè àti ìdáhùn.
Our case is going to be like question and answer.
Our program is not our case.
Our program.
We don't have case, but we have program. We have online program.
Our program.
So á dàbí ìbéèrè àti ìdáhùn.
It's going to look like prayer and question and answer.
So mo sì mọ̀ wípé dandan ni o máa rí tiẹ̀ ṣe.
And I know you will have your way because today,
Torí lónìí, ohun tá a máa ṣẹ́ lé lórí máa pọ̀ gan.
what we're going to work on is going to be much for the vigil for tonight.
So fún iṣẹ́ òru tòní. So mo ń retí ẹ pé kó máa darapọ̀ by 21 people tí ó kọ́kọ́ máa bá wa share message yìí ní 21 times.
I'm expecting you to join us and share the message. The first 21 set of people that will share this message for 21 times.
21 times ló máa share ẹ̀.
21 times. You are going to share it before we begin to pray.
Bọ̀ kó tó di pé a máa bẹ̀rẹ̀ sí gbàdúrà, jẹ́ kí bàbá wa Prophet Adé Ọlọ́gbọ́n yọ kí wọ́n kí ẹ̀yin ará ilé.
Let our father, Prophet Ade Ologboyo, let it greet you people.
Mo kí ọba àwọn ọba.
I greet the King of Heaven.
Mo kí Olúwa àwọn olúwa.
I greet the Lord of Lords.
Mo kí Ọlọ́run àwọn ọlọ́run.
I greet the God of Gods.
Ẹni tó ta ọ̀run bí aṣọ títa.
He that made the heavens as a spreading of clothes.
Ẹni tó fi ìtìgé omi ṣe àjà ìyẹ̀wù rẹ̀. Ẹni tó rá lórí apá ìyẹ́ afẹ́fẹ́.
Is the Ancient of Days.
Ẹni tó fi ẹ̀fúùfù ṣe oníṣẹ́ rẹ̀.
He that used, He that speak and thunder blows.
Ẹni tó sọ̀rọ̀ tí àrá sán. Àrá sán tigbó tijù mì tìtì.
The thunder strike and both the bush were shaking.
Àwọn aláìmọ̀ kan rò pé ọba kò so ni.
Even those that does not know nothing, they thought it was the God of thunder.
Ẹni tó ti mú òpin wa ká tó bẹ̀rẹ̀ ìrìn àjò.
He who has no ahead before we start anything.
Ó wù mí ká jọ kọrin
I just wish us to sing this song together.
ká fi kí ọba àwọn ọba.
To greet the King of Kings.
Òní lóṣù yìí parí.
Today is the end of this month.
Ọlọ́run ò jẹ́ ó parí ẹ̀.
The Lord has never allowed you to exhaust you.
Ìwọ ló parí ẹ̀.
You are the one that finished the month.
Torí náà ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
You need to greet that to God.
Wọ́n ní kí n kí ni, ṣùgbọ́n ó wù mí kí n kọ́kọ́ kí ọba àwọn ọba.
I was asked to greet you, but I wish to greet the King of Heaven.
Ẹni tó ṣe ní àná, ó ṣe lónìí, ó tún máa ṣe lọ́la.
He who has done it yesterday and is doing it today and is going to do it tomorrow.
Òun ló ní ọ̀la wa.
Is the owner of our tomorrow.
Ẹ jẹ́ á jọ kọrin yìí.
Let's sing this song together.
Ẹ ṣé àná, ẹ ṣé òní o, ẹ ṣé ọ̀la bàbá mímọ́, ẹ ṣé ọjọ́ gbogbo, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé àná bàbá, ẹ ṣé òní o, ẹ ṣé ọ̀la bàbá mímọ́, ẹ ṣé ọjọ́ gbogbo. Ìjìjà bí kò mínú àgbọn dànù. Adúpẹ́ ó bàbá, ominú àgbọn ò dànù. Ọpẹ́lọpẹ́ bàbá lórí ayé àwa. Adúpẹ́ ó bàbá mímọ́, ẹ ṣé ọjọ́ gbogbo, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé àná bàbá. Ìwọ kọrin kọrin, ẹ ṣé ọ̀la ó bàbá mímọ́, ẹ ṣé ọjọ́ gbogbo. Lílọ bíbọ̀ wa, ṣe bí wọ náà ni, àti sùn àti jí wa, ṣe bí wọ Ọlọ́run náà ni. Ohun tí a jẹ́ láyé títí débi tàdé bàbá, ẹ ṣé ọlá ò bàbá mímọ́, ẹ ṣé ọjọ́ gbogbo, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé àná bàbá, ẹ ṣé òní o, ẹ ṣé ọlá ò bàbá mímọ́, ẹ ṣé ọjọ́ gbogbo.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá.
I greet everyone that watch us.
Mo kí Yínká Ìlọ̀rí.
I greet Yinka Ilori.
Mo kí Òjó Kọ́lá.
I greet Ojokola.
Mo kí Olúgbénga James.
I greet Olugbenga James.
Mo kí bàbá wa Adétáyọ̀ Adéyẹmí.
I greet our father Adetayo Adeyemi.
Mo kí màmá wa Tinúọlá Làwà.
I greet our mother Tinola Lawa.
Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ platform yìí.
As many that have joined this platform, I greet you.
Mo kí gbogbo yín. Our brother Udumiso, I greet you.
My brother, I greet you.
Saibu Jimoh, Janet Olúyadé, gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ platform yìí.
As many that have joined this platform, we are welcoming you.
A kí yín káàbọ̀. Máa share ẹ̀ báyìí 21 21 times.
Share the message Times.
Rí i pé wọ́n ló kọ́kọ́ share ẹ̀.
Just make sure you are the first As today is running in the month and we're about to enter the month of That which make you to cry now is over today.
Sórí bí òní ti parí ní April tí a fẹ́ wọ May lọ, ohun tó ń pẹ́lẹ́kùn kọ̀rọ̀ yàrá ó parí lónìí nìyẹn o. Mo kí yín káàbọ̀.
I welcome you all.
À ń fẹ́ lu àkókò yìí láti fi pè yín ni.
We want to use this medium to invite.
Ṣùgbọ́n iṣẹ́ tán kọ́ fún mi ni pé kí n kí yín.
But as the first word they gave me is for me to According to the word of my boss, hope you are in peace.
So ìwọ náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ gá mi, ṣé àlàáfíà ló wà? Àlàáfíà Ọlọ́run yóò sì máa bá ọ gbé.
And the peace of God will be with you.
Dúró díẹ̀ fún wòlíì Ọlọ́run.
Wait a bit for the prophet of God.
Ẹ ṣé, á dára fún yín.
It shall be well with you.
Mo sọ fún yín wípé a fẹ́ ọ̀rọ̀ wa máa dá lórí ìbéèrè àti ìdáhùn.
I told you that our word is going to be on question and answer.
Èmi ni màá kọ́kọ́ na ìbéèrè sí bàbá wòlíì Adé Ọlọ́gbọ́n yọ,
I will be the first to ask our father, Prophet Ade Ologboyo, because many of you don't know something before we pray for you.
torí ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ àwọn nǹkan kan. Ká tó lè gbàdúrà fún yín. A fẹ́ sọ̀rọ̀ nípa òru.
We want to talk about the midnight.
Ẹ̀yọ̀, a fẹ́ sọ̀rọ̀ nípa òru.
We want to talk about midnight.
Mo kàn fẹ́ kí bàbá kí wọ́n sọ nǹkan bíi mẹ́ta tàbí kán sọ bí ìrírí wọn sí ohun tí à ń pè ní òru.
I just want Baba to say about three things. Or for him to tell us his experience concerning what we call the night.
So bóyá iye yín á jẹ́ sí
Maybe your understanding will open and you can join us so that we pray together.
tí ẹ lè darapọ̀ mọ́ wa tí a jọ gbàdúrà lẹ́yìn ẹ̀ tí ẹ dẹ̀ lórí ọ̀fẹ́ láti wá sínú ìpàdé àdúrà tó jẹ́ crossover night ní àṣálẹ́ yìí ní ìlú Àbújá.
After that, and you have the grace to come to that program. That is the crossover night tonight at Abuja.
Ẹ má gbàgbé pé àdírẹ́sì venue yẹn, a ti ṣe prógámù yẹn lánàá níyẹn níta gbangba.
Don't forget the address of the venue. We have done the program yesterday. That is the open place.
A ti ṣe ti ìjẹta níta gbangba, but inú auditorium wa tí ó wà ní ìlú Àbújá, ó ti wà lórí platform yẹn lókè.
We have done that of 3 days ago on the open place. But in our auditorium that is in Abuja, it's right on the platform.
Gbogbo ẹ̀yin ọmọ wòlíì online, ẹ bá wa copy ẹ̀, ẹ máa bá wa paste as a comment ní gbogbo ìgbà, so anybody tó bá rí so n tẹ́ ẹ kàn máa ṣe fún wa ni pé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Àbújá, tẹ́ wà l'Àbújá, àdírẹ́sì ibi tí àwọn wòlíì Ọlọ́run yìí wà lélẹ́yìí.
All the sons of prophet online, try and copy the address. You place it as a comment. As many times, as many that joins What you just do for us, as many that you are in Abuja, this is the address of where the prophet of God is.
So mo fẹ́ máa rí lórí comment yín báyìí.
I want to see it on your comment.
Bí ẹ ṣe ń ṣe bẹ́ẹ̀, yóò dára fún yín.
As you're doing so, shall be well with you.
So ohun tí mò ń ràn, tí mò ń bẹ̀ yín fún lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni wípé ẹ farabalẹ̀, máa bá wa share venue yẹn, máa dẹ̀ comment, torí a máa gbàdúrà fún yín.
What I'm begging you for right now is just calm down and share the venue of the program. I'm going to comment because I'm going to pray for you.
Ṣùgbọ́n fẹ́ kí bàbá wa wòlíì Adé Ọlọ́gbọ́n yọ kí wọ́n kàn kọ́kọ́ láàrin bí ìṣẹ́jú 3 kí wọ́n bá a sọ̀rọ̀ lórí ohun gan tán mọ̀ sí òru.
But I want our father prophet Adé Ọlọ́gbọ́n yọ. Within 3 minutes on what we call, you should talk to us on what we call the night.
Kankan kí n tó wá fi tèmi náà kún ká tó lọ sínú àdúrà, kẹ́ ẹ lè máa lo ilé láti lè máa prepare ọkàn yín sílẹ̀ láti attend God So Good holiday wà lónìí.
Before I will add mine to it, before going to prayer, so that you use this to prepare your mind for you to attend. God so good, there is holiday tomorrow.
Ọmọ mi kan send sí mi pé, "Daddy, àwọn tí ń bọ̀ láti Kano kọ́ ni."
A son of mine is telling me that they are coming all the way from Him and the family, they are coming from Kano in order to attend the vigil for the crossover night of today.
Àwọn àti family wọn pé àwọn tí ń bọ̀ láti Kano. Ìyẹn ni pé láti wá attend ìṣọ́ òru crossover night tí ò ní màá kí bàbá bá sọ̀rọ̀ tí wọ́n tán, màá wá tag nǹkan tí màá pe òru yìí.
Ah, well, after Baba finishes, so I'm going to tag what I will call tonight.
Ìbéèrè ńlá ni bàbá béèrè lónìí o.
This is a great question that our father has asked.
Ìbéèrè tó kí gan, tó ní agbára.
A very tough question. A powerful question.
Bọ́ ibi bí tí màá ti kọ́kọ́ mọ̀ ní.
But where I'm going to start is this.
Ṣé ẹ mọ̀ pé òru lèèyàn máa ń sùn jù?
Do you know that it is night that you sleep a lot?
At least ó kéré tán, wàá sùn bíi 4, 5, 6, 8 hours.
At least you take a nap of 6, 8 hours.
Oorun tó ò rí sùn láàárọ̀ sọ̀sán.
A nap that you don't have the privilege to take in the afternoon or the morning.
Ẹ gbọ́ àṣírí òru díẹ̀ lẹ́nu mi díẹ̀ báyìí o.
You are going to have a mystery of the night.
Òru yẹn ni ara máa ń silẹ̀ téèyàn ráyè sùn.
It is a midnight that you get comforted and sleep.
Òru yẹn jẹ́ àsìkò tó máa ń dákẹ́.
Midnight is where you it is silent.
Òru kan náà ni àwọn tó ń ṣe bí yẹn máa ń lò jù.
Also, it is the midnight that the wicked ones mostly use.
Ẹ rí i pé àwọn tó máa ń gbẹ́bọ,
You see that those carrying sacrifice, they will always do their sacrifice.
òru náà sábà ń gbẹ́bọ. Ẹ tún rí i pé àwọn tó ń ṣe ibi, òru náà sábà máa ń ṣe ibi.
And those that are doing wicked, they act such as such in the midnight.
Gbogbo àwọn tó máa ń ṣe ibi yẹn, òkùnkùn òru yẹn náà fi ń bojú ṣe ibi.
All the wicked ones always cover themselves with the night.
Tẹ́ bá dẹ̀ wá máa ń wo òkùnkùn,
And when you view about darkness,
nǹkan tí Jésù tí Ọlọ́run lè ṣe, photocopy ẹ̀ lòkùnkùn máa ń ṣe.
what God can do, it is a photocopy or the otherwise that darkness does.
Màá mú láti ibi ìgbé ayé Jésù.
I will start Or from Jesus' life.
Tẹ́ bá wo ìwé Luke chapter 21 from verse 39, Bíbélì sọ wípé Jésù tó bá ti bá àwọn èèyàn sọ̀rọ̀ tán lọ́sàn-án,
If you look at the book of Luke, that chapter 21, verse 39. The Bible says, if Jesus has spoken to the people in the afternoon, that is that affect Midnight, he will mount to and go and pray.
tó bá ti di òru, á lọ sí òkè Ólífì. Á lọ gbàdúrà. Nígbà tí àtikú rẹ̀ kù díẹ̀,
When he was getting near to his death,
nígbà tó di Luke 22 from verse 40,
that is from Luke 22 verse 40, you see that the same night,
ẹ rí i pé òru yẹn náà ni Jésù àtàwọn ọmọ yẹn tí wọ́n kóra lọ lọ gbàdúrà.
Jesus and his disciples went up to pray.
Jésù ń gbàdúrà lóru.
Jesus was praying in the midnight, and he sweat.
Àágùn tó ń jáde lára rẹ̀, Bíbélì sọ pé ó dàbí ìrú ẹ̀jẹ̀.
It was like that of a roaring blood, and it was getting down.
Ó ń kán sílẹ̀. Ṣùgbọ́n àwọn Pétérù ń sùn.
But Peter was sleeping.
Bíbélì dẹ̀ sọ pé nígbà tí ènìyàn ń sùn ní ọ̀tá wá.
And the Bible says, while man was sleeping, the enemy came forth.
Ó túmọ̀ sí pé òru ní ayé ń tafà sí yàn jù.
It means that it's in the dead of the night that wicked always shut and out.
Jẹ́ sọ jẹ́ sọ bí eléyìí pé tí ayé ẹ bá máa da, O ní fi òru ẹ ṣeré.
Let me say it like this, that if your life is going to be comforted, you know it not joke with your night.
Tí ayé èèyàn bá dẹ̀ máa bàjẹ́, òru náà làwọn tí ò sùn ni wọ́n náà máa bàjẹ́.
And if your life is going to be destroyed, it is the same night that those that are not sleeping will destroy That is how I always say, whoever wants to move forward should not sleep If you sleep as much, you will not move forward.
Ó ní mo ṣe máa ń sọ wípé ẹni tó bá ti fẹ́ sùn kò gbúdọ̀ sùn jù. Ẹni tó bá ti ń sùn jù kò ní sùn. Ṣé ẹ bá rí gbogbo àwọn tó ṣàṣeyọrí láyé, wọ́n ń fi òru ṣeré.
And those that are prosperous in life, they don't joke with the night.
Àṣírí ìjìnlẹ̀ pọ̀ nínú òru.
There are many mystery in the night.
Bọ̀ èmi á wá sọ ìrírí mi kan kó o lè mọ bó ṣe máa gbàdúrà, tó jẹ́ pé èmi kò sí bí mo ṣe lè ṣe láyé.
But I want to show you my so you know how to pray. That is, there is no amount
Mi ò fi òru, èmi ò ń fi òru mi ṣeré o.
I don't joke with my
Èmi náà mi ò fẹ́ kó forú ẹ ṣeré o.
I don't want you to joke with your The prophet has asked
Wòlíì ló béèrè ọ̀rọ̀ òru yìí o. Torí àwọn náà mọ ìjìnlẹ̀ tó wà nínú òru.
because he knew the midnight mystery.
A ṣe deliverance fún ọmọbìnrin kan
There's a woman, a lady that was
bóyá 2008 tàbí 2009.
2008 or 9.
Ọmọbìnrin yẹn ti lé ní 37 nígbà náà.
The lady is above 37 years old.
Kò ní ọkọ.
No husband.
Tó bá wá ń lọ ní títì, òun nìkan lá máa rí kòkòrò tá a máa kó sí nímú.
And when she's going, she will be the one experience every kind of thing like insect into
A wá máa ju ọwọ́ báyìí bí ìgbà tí yẹn fẹ́ lé kòkòrò.
And she will be waving hand like this as if she want to pursue the
Bẹ́ẹ̀ la máa súnmú bí ẹni tí kòkòrò kó símú ẹ̀.
She will drag in her mucus as if
So kíní yẹn ti fẹ́ máa ṣe bígbà pé èèyàn fẹ́ ya wèrè.
That thing is getting to the peak of insanity.
Àwa bẹ̀rẹ̀ àdúrà.
And we begin to pray.
Nígbà tá a gbàdúrà dé koríta kan, Olúwa wa sọ wípé òun ti tú ọmọbìnrin yẹn sílẹ̀.
And when we pray to a peak, the Lord says, she has delivered the The lady went home and I came back home.
Ọmọbìnrin lọ Lẹ́sà. Èmi náà wálé mi. Mo fẹ́ sùn lóru.
I was about to sleep.
Ibi tí mo ti ń sùn lóru, ilé tí mò ń gbé ńgbà náà, mò ń wá network ńgbà yẹn, network sá lọ.
While I was sleeping, the house while I was I searched for network then there's no network.
So ìgbà yẹn, ẹ̀yìn kùlé láti mo ti toilet mi wà.
That time, the backyard is where my toilet is.
Ẹ ti mọ irú yẹn sà. Wà á jáde lẹ́nu ọ̀nà, wà á ṣẹ̀ṣẹ̀ yí lọ ẹ̀yìn kùlé kó tó tọ̀.
Out of the main house and go back to the back You can excrete or pee.
So mo bá jáde. Mo jáde.
I came out.
Mo fẹ́ lọ tọ̀.
I was about to go and wee.
Ìjọ yẹn ni mo mọ̀ pé ọ̀fẹ́ tán máa ń ṣe nínú fíìmù yẹn òótọ́ ni.
That was when I know that that's
Offense.
Ọ̀fẹ́ in the film is real.
Tẹ́ ẹ bá tètè ròyìn ẹ sọ pé that offence ó ti yí àwọn èèyàn ìdí àlá nídìí. So ọ̀fẹ́
O lè lókè yẹn disappear.
Téèyàn fi ń rá tí àwọn jọ̀sẹ̀ mọ́lẹ̀ báyìí téèyàn á pòórá yẹn.
The act of disappearance in movies, The act of disappearance in movies, That is when I know it's true.
Ìjọ yẹn lèmi rí i pé òótọ́ ni. Mo bí mo ṣe ní kí n lọ tọ̀, mo kàn rí atẹ́gùn tútù tó fẹ́ ni.
While I was about to wee, I just saw a cold breeze coming and my head became wide.
Orí mi tóbi. Bẹ́ẹ̀ ni mo rí obìnrin kan, kì í ṣe lójú àlá, physically.
Not in the dream, but this one is I have not seen such.
Mi ti tó padà rírú ẹ̀ látìgbà yẹn o. Physically.
Physical experience came to my front.
Ó dẹ̀ balẹ̀ níwájú mi. Mo ké.
I shouted.
Mo kọ́ six.
Firstly, I was put to a shock.
Ọmọdé ò débi ẹ̀rù lẹ̀rù ò bá o.
When you get to a peak of shock, you will be afraid.
Mo kọ́kọ́ domi.
I became very perplexed.
Mi ìmọ̀rú ẹ̀, mi ìmọ̀ bí tó ti wá.
I don't know where it comes from.
Bẹ́ẹ̀ lobìnrin yẹn nawọ́ sí mi.
And the woman stretched her hand As about after 1.
Ní nǹkan bí after 1 lóru. Ó ní kí n fi àbúrò àwọn lẹ̀ fáwọn.
Leave our sibling for us.
Ó ní kí ló kàn mí bẹ́ẹ̀?
What is your concern?
Ó láwọn làwọn ṣe bó ṣe wù wọ́n.
We are the one that is acting as we wish concerning And instantly I saw a spirit.
Lójijì mo kàn rí pé ẹ̀mí kan tó wọnú mi. Mo wá ní lórúkọ Jésù, ò ní délé.
I shouted in the name of Jesus, you will not get Because I am not the one that delivered her.
Torí kì í ṣe èmi ni mo tú o. Mo ní ọba àwọn ọba ló tú.
It is the King of Kings that delivered her.
Bẹ́ẹ̀ ló disappear padà.
That is when she I couldn't sleep again.
Ẹ sàmì ò lè sùn mọ́. Ìtọ̀kẹ̀ ìtọ̀ sá lọ.
The wee wee The excretion came.
Ìgbẹ́ padà tún gbọ̀n mí. Ṣé rí, mo fẹ́ lọ toilet, mi ò lè lọ mọ́.
I was about going to toilet. I couldn't make the journey.
Sáàmù bá bẹ̀rẹ̀.
I begin to read Psalms.
Olúwa ní olùṣọ́ àgùntàn mi.
The Lord is my shepherd.
Èmi kì yóò ṣaláìní.
I shall not want.
Olúwa, àwọn tó yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí.
Who are those troubling me, O Lord?
Olúwa ní ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi.
The Lord is my light and my salvation.
Ta ni èmi ó bẹ̀rù?
Whom shall I fear?
Olúwa ní agbára ẹ̀mí mi.
God is my Whom
Àyà ta ni yóò fò mí? Nígbà tí àwọn ènìyàn búburú, àní àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi tí wọ́n súnmọ́ mi láti jẹ lára mi, wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú.
When the wicked ones, my enemies, and those are my enemies, gather to eat the flesh of They fell.
Bí ogun tilẹ̀ dó tì mí, àyà mi kì yóò fò.
If the world I will not be afraid.
Ah, Sáàmù bá bẹ̀ sí wọnú ara.
Begin to read the Lord Psalms.
Ẹ sà ó lógun ló ń sùn.
You don't have battle. That is why you When the battle is enough, you know that the mystery of the night is You are comforted.
Tí ogun bá tógun, wàá mọ̀ pé òru jìnnà. Ara tù ọ́ ló ń sùn.
That
Wàá máa wo aago báyìí, wàá máa sọ pé ó yẹ kílẹ̀ ti mọ́.
Time and begin to say this When you sleep a little, you see bad things.
Nígbà tó jẹ́ pé tó bá dijú díẹ̀ báyìí, ọ̀ràn lórí. Ẹlòmíì kì í dẹ̀ tún sùn lóru.
Many don't even sleep at night because there will be tribulation and affliction in their life.
Wàhálà máa wọnú ayé ẹ̀. Nítorí tó bá fẹ̀yìntì díẹ̀ báyìí, eégún lè máa le.
The moment they relax, there will be mass.
Ó lè máa rá àwọn tó ti kú.
You may be seeing dead bodies.
Wọ́n lè gbóúnjẹ wá fún lójú àlá.
They may bring food in the night.
Oríṣiríṣi ọ̀ràn lòru lò láti fi kó bá ayé ènìyàn.
Many of the things that they combines to eat.
Ṣẹ́rí, mi lè sùn mọ́ sá o.
I couldn't sleep again till daybreak.
Títí tí ilẹ̀ fi mọ́. Ṣẹ́rí, nígbà tí mo rí báwọn èèyàn ti ń ṣílẹ̀kùn ẹ̀ káàárọ̀, mo ṣẹ̀ṣẹ̀ wá mo yà wá jókòó lórí sí pálọ̀ mi, mo mi họ ibẹ̀ ni mo ti padà sùn.
When I was about to, I people saying, Pray. That is Not up to The lady we did yesterday and knocked And her sibling.
Kò tó 30 minutes, lady tá a ṣe deliverance fún lánàá ló bá dé, ló bá kanlẹ̀kùn, òun àtàbúrò ẹ̀. Ah, daddy, wàhálà ti ṣẹlẹ̀ ń lu àwọn o.
There is a problem in our I am living in Ìṣẹ̀
Èmi ń gbé Ìṣẹ̀ Èkìtì. Ìlú wọn jẹ́ Òmù Òkè.
And their own place is Omoke.
Mo wá ní kí ló ṣẹlẹ̀?
So what happened?
Ó ní ẹ̀gbọ́n àwọn, pé àbúrò ìyá àwọn ó kú nílé.
That the junior to the mother, which is her own elder, has died.
Mo bá ń júwe ẹni tó yọ sí mi lóru.
And I begin to
Mo ló lómi lára báyìí, wọ́n níbẹ̀ kò ga púpọ̀, wọ́n níbẹ̀.
It's not too fat, short, and I begin to sing.
Ṣẹ́rí, lèmi bá bórin bọnú pé Olúwa, ẹ ṣé o, ó gbé mi jẹ́rí ẹni tó yọ sí mi.
Say thank you, Lord, that you have made me above the person that came to me.
Nǹkan tó pa ẹlòmíì lóru ló ṣẹlẹ̀ sí mi yẹn o.
That is what killed many in the night.
Wọ́n á ló fẹ́ lọ tó slump, ó dẹ̀ kú.
I have experienced. Say he went to wee, he slumps and died.
Wọn à ní mọ̀ pé ọfà ti bà á.
They didn't know that arrow has been shot.
Ẹ sà, àwọn ọmọ yẹn ní ṣé mo mọ̀ rí ni?
Say, have you known him? Do you have you seen him?
Mo wá sọ tèmi rí lóru.
And I gave them my Say the lady said she's not If she wants to die, she should die.
Ọmọbìnrin yẹn lòun ò lọlé mọ́. Pé tó bá fẹ́ kú, kó ya kú. Pé báwo ni mo ṣe mọ description ẹni tó kú?
How do you know the description of the person that is dead?
Ibi tí pásítọ̀ mi ti rọrùn nìyẹn o.
That is some place where some pastors get afflicted.
Wọ́n gbàdúrà fẹ́nìkan lánàá.
They prayed for somebody yesterday.
That is why ogun tó bá ti gbóná, àdúrà tó gbóná ló nílò.
A very strong battle needs strong prayer.
Iron tó gbóná, ẹ̀fọn ò lè bà sójú ẹ̀.
A very hot iron, the mosquito cannot land on it.
Lára àwọn wákàtí àdúrà tí ẹnìkan kò gbúdọ̀ fi ṣe láyé ní òru.
Part of prayer where human being needs to joke with is the midnight.
Èṣù mọ àṣírí òru ju ọ̀pọ̀ Kírísítẹ́nì lọ.
Satan knows the secret of meat and more.
Ìdí nìyẹn tó fi ń fi òru jayé ẹlòmíì lógun.
That is why he battle Christians life with the We are in Abuja now.
Ok, Àbújá la wà báyìí. Ẹlòmíì bá ti sùn.
And if many
Ìjọ tó bá ti fẹ́ ṣe rere, tí ṣe rere yẹn kù díẹ̀, á máa bá rẹ̀ ní primary school tó ti ṣe tán lé.
the success is about to be reached, they will meet themselves at their own primary
Ó lè máa rí rẹ̀ nílùú wọn.
at their own village, and it will not get That is the work of the That is why
Kíní yẹn ò tún ní bọ́ sí mọ́. Iṣẹ́ òru ni sà. Ìdí nìyẹn tó fi jẹ́ pé òru òní yìí, bàbá ló máa tag òru ní tí wọ́n fẹ́ tag ẹ o. Màá dẹ̀ gbé padà fún wọn nísìn. Àwọn ló tó gbé ọ̀rọ̀ ìbéèrè òru sí mi lẹ́nu.
He gave me the question.
Bọ̀ tí mo bá ti ẹnu bọ ọ̀rọ̀ òru, àní lọ lónìí.
Deep in further, experience I've experienced in the midnight, we are more than priori prophets that will give you excitement.
Pẹ̀lú ìrírí tí mo ti fòru ní láyé, àwa ti kọjá wòlíì tó máa wá sọ àsọdùn fún ọ. Àgbé Àbújá, àdẹ̀gbé Èkó.
We are not dwelling in Lagos, neither are we in Abuja.
Oko ọ̀run lèmi ń gbé, ọ̀run níṣẹ́ ọ̀run Èkìtì.
We are dwelling in the village.
Gbogbo yín lẹ mọ̀ pé bàbá orí òkè àánú èrè kò sí bẹ́ẹ̀dì lérí o, àpáta ló wà ń bẹ̀. So a lè ṣẹ̀ṣẹ̀ máa a lè jẹ̀yọ̀ ọ̀nà méjì.
We cannot suffer at And we come to this place if you have anybody in Abuja, or in Suleja, Someone has left Kano and is already in the way because of this program.
Ká ṣẹ̀ṣẹ̀ wàá máa wá bí wá tẹ̀ ẹ́. So tó bá léèyàn ní Àbújá yìí, àbí Súlèjà, èèyàn ló gbéra kó Kánò tó ń bọ̀ yẹn. Torí kó gbọ́ nípa program yìí. Sọ fún àwọn èèyàn rẹ pé ìṣọ́ òru tó le.
Tell your people This powerful vigil, A vigil.
Ìṣọ́ òru. Ìṣọ́ túmọ̀ sí pé o ò sùn.
That is, you are not sleeping.
You are watching. Oh, You are watching.
You are watching. You are not sleeping.
Jésù sọ fún àwọn ẹ̀yìn pé ẹ lè bá mi ṣẹ̀ṣọ́ fún ìgbà díẹ̀.
Say, can't you just watch for me for a little while?
Ẹ ń sùn.
You are Why are you sleeping?
Ó ní kí lẹ̀ ń sùn sí? Ẹ gbàdúrà kẹ́ ẹ má bàa bọ́ sínú ìdẹwò.
Pray. That you
Ìyẹn ni pé téèyàn bá fi òru ẹ̀ sùn, ó lè Bọ́ sínú ogun.
If you sleep with your night, You can be in bondage.
Bí a ṣe ṣẹ́gun yẹn nìyẹn o.
That is how the
Àǹtí yẹn ti marry báyìí, ó dẹ̀ ti ń gbádùn ayé ẹ̀.
Sister has married
Ṣùgbọ́n olórí ogun ayé ẹ̀ fàyè lẹ̀ nítorí ogun Ogun pàdé ogun.
and the head of the battle has left the world. Because the warfare the host of life.
Kí n tó gbé ẹ̀rọ ọwọ́ mi fún bàbá, mo sọ tẹ́lẹ̀, ọfà tó fi òru wọnú ayé ẹ̀, bí o bá rí àmì tẹ̀, ọfà yẹn ó jáde lára ẹ̀.
I give this, The arrow that was shot at you at the midnight, if you can share share amen, that arrow is out in Jesus' Hear the second.
Gbọ́ èkejì, ẹrù rẹ tán kó lóru,
Your luggage that was being taken in the night, your glory that was taken from the night, your infetus that was taken from the night.
ògo rẹ tí ń gbà lóru, ọmọ inú ẹ tí ń gbé lóru. Wọ́n gbé ọmọbìnrin kan pàdé mi, oyún oṣù 7 ló disappear nú ẹ̀.
The lady I met, which has a disappearance 7 months pregnancy.
Ó lóun lálàá pé ẹnìkan fọwọ́ ra ikùn lóru.
She had a dream that somebody robbed her
Oyún tó ti ní scan tó ti lọ́jọ́ tán máa bí, ó dẹ̀ disappear.
The pregnancy that has been scanned 7 months and disappeared.
Mo sọ tẹ́lẹ̀, ohun tí wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀ lóru, nítorí májẹ̀mú òróró orí wa, mo sọ tẹ́lẹ̀, ó yá, gbà padà.
I prophesy. Whatever has been taken from you in the midnight, because of the covenant and oil on our head, Decree, repossess it.
Ogun tó tòru wọnú ayé ẹ,
That battle that enter into your life This night it shall be conquered.
a ó fi òru iṣẹ́ wọlẹ̀. Wò ó, jẹ́ kí bàbá ó tẹ̀síwájú.
Let our father continue.
Tẹ bá tún bí mímà tún dáhùn o.
If you ask, I will answer.
Torí ntẹ́ bèrè yẹn kí ó dẹ̀ jinlẹ̀.
Because what you ask is very And it's deep.
Òru làwọn mẹ́sẹ̀lì la òkùnkùn pàjá.
It was in the midnight that the Israelites passed through the Red Sea.
Ẹ ṣé.
Thank you.
Bíbélì pé àwọn èèyàn mi ṣègbé
The Bible says, "My people are destroyed for they lack knowledge."
torí pé wọn kò ní ìmọ̀. Ẹ wẹ́, ọ̀rọ̀ wa ó yàtọ̀ sí pé ká tàn ọ́ jẹ.
Our own world is quite different from us deceiving you.
Ní àná, Ọlọ́run fi ṣe wòlíì kan rán bàbá wa wòlíì ọlọ́gbọ́n ọsọmọbìnrin kan.
Yesterday, the Lord sent our father a message to a lady.
Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ òru là ń sọ.
Don't forget we are talking about the midnight.
Ọmọbìnrin yẹn, wọ́n ní wọ́n lÓlúwa sọ fún ọ pé ó máa ń rí ejò.
He said the Lord said she normally sees snake or serpent.
Ìgbà wo ló ń rí ejò yìí?
Where did she normally see the serpent?
Ẹ rí i pé òru ni.
To see it's the night until she packed her load from Manchester and from London, And she came back to Nigeria.
Títí tó fi di ẹrù ní Manchester, ní London, tó dẹ̀ fi wá sílé. Iye rẹ̀ ò dẹ̀ ṣí láti pé kó padà lọ sí London.
And even understanding it in order for her to go back, even to travel abroad again.
Ó graduate.
She was a graduate, but behold, she was working and earning 30,000 naira.
But kíyèsí, iṣẹ́ 30,000 ló fi ń ṣe kò ń ṣe pé ọ́fíìsì.
Not even an office.
Supplier.
She's a supplier.
Supplier.
She supply
So káwọn tó máa máa rin site kiri.
Those that will go to sites.
Ẹni tó graduate.
A graduate for that matter.
But ibi tí mò ń lọ wá rè fún àfikún ní tèmi.
That is not where I'm going. But and in addition,
Ohun tó dẹ́rù bà mí jù nínú Bíbélì,
what made me fear the most in the Bible,
ibi tí Ọlọ́run ti ṣe àwọn iṣẹ́ agbára tó burú jù.
Where God does the most powerful work, Underline it, The most wicked and powerful work, The most wicked and powerful work, It's the night.
Ẹ underline o. Tí ó burú jù. Tí ó burú jù. Òru ni. Ibi tí Olúwa ti ja ìjà ìsáàánú.
Where the Lord fought a fight without mercy.
Bíbélì pé ó pa gbogbo àkọ́bí
The Bible says he killed and smote all the firstborn, both that of man, that of animal, both that of fish, And in just a night.
tí ènìyàn, tí ẹranko, tí ẹja. Òru kan ṣoṣo. Òru kan náà ló wọ camp ọba Assyria
And the same night, he went to the camp of the king of Assyria And he destroyed all the warriors there, the soldiers.
tí ó lu gbogbo ológun pa. 128,000
About 120 something thousands of And at a night, a single night.
ní òru kan ṣoṣo. Náà tẹ́ bá rí ibi tí Olúwa ti ja ìjà
Why you see a place the Lord fought a fight that is so terrifying, It's the night.
tí ó ní ẹ̀rù jù láyé, òru ni. Òru ní ala Samaria kọjá.
Night, And that was when Samaria was passed through.
Torí gbà tí àwọn adẹ́tẹ̀ jí láàárọ̀,
Because why the leper, when they wake up in the morning, if we should stay here, we're going to die of hunger.
Wọ́n ní tá a bá dúró ebi máa pa wá kú. Tá a bá dẹ̀ kúkú rìn síwájú, ká bọ́ sí ọwọ́ ogun náà.
And even if we move forward, and we should fall into the hands of those warriors.
Ṣùgbọ́n Bíbélì pé lóru rẹ̀, ariwo ogun àwọn ará Syria,
The Bible say in the night, the noise of the noise of the as the Syrians, They heard the noise of the chariots of the warriors of God.
wọ́n gbúròó ariwo ogun Ọlọ́run. Bíbélì pé gbogbo wọn sì sá.
And the Bible say every one of them flew.
Mo wá tag òru tòní ní òru ìgbèníjà tí ó ní ẹ̀rù fún ìgbédìde.
And I tag tonight, I tag the night of vengeance that has the fear of lifting, that vengeance that has fear for your lifting.
Ìgbèníjà tí ó ní ẹ̀rù fún ìgbédìde. Now, ayé ẹ ní ìdí ìgbèníjà tó ní ẹ̀rù nínú.
Your life need to be fight for that carry fears.
Irú ìgbèníjà wo?
What kind of vengeance?
Lójú àlá, kí a gbè ọ́ níjà.
And in the dream for you to be fight for.
Ìgbèníjà yẹn dẹ̀ máa wá dójú ayé.
And the fighting for you will come to physical world.
Tí ẹ̀rù gan máa ba ìwọ fún ara ẹ̀.
And you'll be fed by yourself.
A ṣèṣọ́ òru kan mọ́jú níbí.
We had the program in the midnight, A vigil.
We have a vigil. Ah, mọ́jú níbí.
The daybreak here.
N tá a sọ ń bẹ̀ ni pé mo ní Olúwa sọ nǹkan kan fún mi pé Ọwọ́ ẹni tí ọkùnrin kan há sí
What we said there is, I said the Lord told me something that At the hands of well, the person owning someone a ransom could not believe unless the Lord fight for the person.
kò lè gbàgbọ́ àfi t'Olúwa bá fún ara ẹ̀ gbé níjà. Ǹjẹ́ o mọ̀ pé o gbára lé àwọn kan?
Do you know you rely on some people?
Òru náà máa ń gbà dààmú ẹ̀.
They normally torment you in the night.
Ẹ tó wá gbọ́ kejì.
Now listen to the second one.
Òru ni Òru ni àwọn alágbára máa ń rìn.
It is the midnight the powerful people do works.
Òru.
Night.
Ẹ mọ̀ pé òru làwọn àjẹ́ máa ń ṣèpàdé jù.
Do you know the witches, they hold their meeting in the midnight?
Àwọn tí, oh, mi mọ̀ bí màá ṣe bá ń sọ̀rọ̀ yìí.
I don't know how I'm going to tell you this one.
Tí ayé yẹn bá máa dá lórílẹ̀‐èdè Nàìjíríà,
If your life is going to become good in Nigeria, they are going to make the meeting in the midnight.
òru ló máa ń dá. Táyé ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tí ó di Nàìjíríà mú.
Go and ask from those that hold the nation Nigeria The real meeting that can make someone to be fixed in a very good position.
Meeting gidi tó lè mú kí kánfíìsì èèyàn sí sí ipò tó lágbára Sí pé òru ni.
And it is the night.
Irú òru yẹn, wàá kàn mọ́ rí i pé oníkálukú wọn á mọ̀ wọlé lóru, wọn á mọ̀ wọlé ní kankan, á mọ̀ wọlé ní kankan.
That kind of night. You see everybody will coming in, coming out.
Bẹ́ẹ̀ ni.
That is it.
Now, ẹ wá gbọ́ o.
Now listen.
Ìṣọ́ òru ọjọ́ kan ó le ju àwẹ̀ ọjọ́ 3.
One day vigil is quite stronger than 3 days prayer and fasting.
Ó lè gbọ́ kó mọ́ gbà.
You might hear and might not believe.
But èmi sọ nǹkan tí ẹ̀mí fún ọ.
But I am telling you the spiritual thing.
Ìṣọ́ òru ọjọ́ kan.
A day vigil.
So ẹ̀yin tẹ́ máa ń fòru sùn, ìyà ló ń jẹ yín o.
Those of you that sleep in the night, you are only being suffered.
Tó bá ti jí díẹ̀ báyìí tó ń kún ọ báyìí tó lọ díẹ̀.
Once you wake up a bit and you sleep again.
Bíbélì pé òru díẹ̀, ògbé díẹ̀.
The Bible says it's
Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Ẹ̀yọ́ ó ní bẹ́ẹ̀ ni ìṣe òṣì rẹ bẹ́ẹ̀ ló ṣe máa pọ̀ tó.
Poverty and your wretchedness is coming in.
Kì í ṣe òṣì pé mi ò ní mọ́tò tàbí pé mi ò nílé.
It is not a poverty I don't have car or I don't have a house.
Òṣì pé o wà nínú ogun,
It is the wretchedness that you are in battle.
o wà nínú wàhálà.
You are in problem.
Let me tell you, brethren, àwọn ogun kan wà tó jẹ́ pé òru ló wọlé.
Jẹ́ sọ ilé fún ẹ. There are some battles that came in the night.
O ò lè dí pẹ̀lú ẹ̀ lọ́sàn-án.
You can never deal with that battle in the night.
Òru ló lè yanjú ẹ̀.
In the afternoon. It is the night alone you can settle it.
Ẹ rí i pé òru àkókò mìíràn tó rèé.
At this another period, The night is not for everybody.
Òru kò wà fẹ́yàn. Ìsinmi ló wà fún.
It's for people to rest.
Bíbélì pé àwọn kan ní àwọn ọmọ òru.
But the Bible calls some people the children of the night.
Àwọn kan ló lòru.
There are some people that owns the night.
Òun ni Bíbélì sọ pé ọ̀sán Jésù nǹkan ó lóun fẹ́ ṣiṣẹ́ bàbá òun.
Our father said, Jesus said he wants to do the work of his father.
Kì í ṣe lóru ló lóun fẹ́ ṣe.
He never said he wants to do it in the night.
Torí pé ó mọ̀ pé òru àwọn èèyàn á máa sùn, èèyàn á máa weak.
Because he knows the night, people will be sleeping, People will weak.
Now, àwọn tó wà ní agbára, wọ́n máa ń yí àkókò yẹn lò lọ́wọ́ àwọn àǹjọ̀nú.
And but those who have power, they normally borrow that period to use from the demons.
Ìdí nìyẹn tẹ́ ṣe rí pé wọ́n máa ń gbé àwòrán ènìyàn wọ̀ láti máa fi ṣe ni níbi.
That is why you see someone's image to be used in order to do evil.
Ẹ rí ẹlòmíì, wọ́n á máa rìn mọ́lẹ̀ lójú àlá.
You will see some people, they will be strangling him, pressing them down in the midnight.
Wọ́n á máa rìn mọ́lẹ̀ lójú àlá.
In the dream.
Ó ṣòro fún èèyàn kó tó bá yàn lájọṣepọ̀ lọ́sàn-án gangan.
It is very difficult for man to have intercourse with man in the daytime.
Ní ojú àlá ni mo mí ni o.
In the sleep, and that is the dream.
Ẹ rí i pé òru ló rọrùn jù.
You will see it very easy in the midnight.
Àwọn àmì wọ̀nyí, tó o bá ń la irú ẹ̀ kọjá, o nílò kó wà ní ìpàdé àdúrà yìí.
These signs, if you are passing through it, you need to be in this program.
O gbúdọ̀ dìde lọ́dún yìí.
You must rise this year.
Ìwọ náà, Jésù ti dìde.
Jesus have risen and it's no longer there.
Wọ́n ní kò sí níbẹ̀ mọ́. Kò sí níbojì mọ́.
It's no longer in the grave because he has arose.
Wọ́n nítorí pé ó ti jíǹde. Ẹyọ gẹ́gẹ́ àgbẹ̀níjà.
He has resurrected.
Ẹ rí i pé òru la gbé Jésù níjà.
You see, Jesus was fought for in the night.
Òru la yí ṣẹ́rí mísírì wà nù Bíbélì gan o.
There are mysteries in the Bible.
Òru la yí òkúta kó lẹ́nu bojì.
And it was the night the stone was rolled away from the grave.
Torí Bíbélì pé nígbà tí ilẹ̀ ká ní pé ọ̀sán ni wọ́n fẹ́ yí òkúta kúrò, àwọn ẹ̀ṣọ́ yẹn máa mọ̀.
I think it was the daytime. The watchman, they will know.
Wọn á gbúròó òkúta.
They will hear the sound of the roll of the stone, how it was rolling away.
Bí ó ṣe yí. Bí èèyàn bá ṣe súnmọ́ Ọlọ́run tó, ló ṣe túbọ̀ mọ ìjìnlẹ̀ Ọlọ́run sí.
The more you move close to God, that's the more you know the mystery of God.
Òru la yí òkúta yẹn.
It is the night the stone was rolled away.
Tó bá jẹ́ pé ọ̀sán, wọn ó gbọ́ ariwo òkúta.
And then it is the daytime. They will hear the noise of the stone.
Nígbà tí ààrẹ ti mú àwọn olùṣọ́
Why the watchmen were weak in the darkness.
nínú òkùnkùn ni o. Ìgbà tí áńgẹ́lì yẹn wá jókòó sórí òkúta yẹn, wọ́n wá tan iná.
Why the angel came to sit upon the rock and they shine the light.
Wọ́n ní ojú ẹ̀ dàbí mọ̀nàmọ́ná.
They said his light eyes was like lightning, and they were terrified.
Ìyẹn ni pé Wọ́n wárìrì. Wọ́n tají lójú oorun ìyá wọn.
And they wake up in their sleep.
But olùgbàlà ti kó òǹbojì.
But the Savior has left the grave.
Àwọn tó pa olùgbàlà láradà ti wọbẹ̀.
Even those that change the body of the Savior, they have entered.
A fẹ́ pa ìwọ náà láradà lálẹ́ fún ìdìde.
You want to change your body as well tonight for lifting.
Màmá tó ń wò mí, a fẹ́ pa ọkọ rẹ láradà.
Mommy that watch me, you want to change the body story of your husband tonight.
Ní òru òní. A fẹ́ pa ìwọ gan láradà.
You want to change your story.
A fẹ́ tú ayé rẹ sílẹ̀ ní òru òní.
And I want to lose your life in tonight.
Crossover night. Ẹ fẹ́ bọ́ sí oṣù karùn-ún tí ó ń ṣe oṣù àánú.
Crossover night. You want to enter the fifth month, which is the month of mercy.
Gbìyànjú kó o darapọ̀ mọ́ wa.
Try and join us.
Now, ẹ wá gbọ́ ilé tó le jù.
Now listen to the most powerful one.
Òru gan ni ogun máa ń ṣẹ́ jù.
It is the night that battle to conquer the most.
Ẹ lọ wo àwọn akọni, wọn kì í fòru ṣeré o.
Go and check the various men, they don't joke with the night.
Àwọn bàbá Apostle Babalọlá, wọ́n fẹ́ràn àdúrà òru.
Our father Apostle Babalola, he loves the night.
Wọ́n á ní wọ́n á tó ka sáàmù.
Say they will read Psalm They will read
Wọ́n á ka sáàmù yẹn, wọ́n á ka, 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 wọ́n á ka lóru.
In the night.
Torí pé wọ́n mọ̀ pé òru ó ṣe é bá Ọlọ́run sọ̀rọ̀.
Because they know the night is a good time to talk to God.
Ṣé kí mẹ́nìkan fún inú Bíbélì?
Should I give you someone at the Jacob in the night, 10 p.m.
Jacob. Òru aago 10 sí aago 5 ìdájí.
to 5 a.m. in the morning.
Good 7 hours.
7 hours.
Ó bá áńgẹ́lì jà.
He wrestled with the angel.
Bíbélì wa sọ nǹkan kan bẹ́ẹ̀.
And the Bible says something there.
Ó nítorí tí ó bá áńgẹ́lì jà àti ènìyàn, ó sì borí, lẹ́sẹ̀kẹsẹ̀ a yí orúkọ rẹ̀ padà.
Said because you fought with an angel and with man and you overcome instant And his name was changed.
A pààrọ̀ orúkọ ẹ̀.
The name was changed and he was resurrected.
A gbé e dìde. Ìwọ náà ní dìde kan.
You are the next to rise.
As you are joining us right now, share this message.
Bó ṣe ń parapọ̀ mọ́ wa báyìí. Share message yìí.
Share it 21 times.
Share rẹ̀ for 21 good times.
Bó o dẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀, wàá dẹ̀ rí ìrànlọ́wọ́ gbà.
And as you doing so, you are going to see help.
Now, mo fẹ́ béèrè béèrè kan sí wa bàbá wa lọ́gbọ̀nyọ̀.
I want to ask one more question from my father Adeologboyo.
Báwo lẹ ṣe mọ iyì àdúrà òru sí àti iyì àdúrà ọ̀sán? Torí pé ọ̀nà tó gbà yé mi ó yàtọ̀.
How can you How can you
Torí pé téèyàn bá ń gbàdúrà lọ́sàn-án,
If you are praying in the afternoon,
ọkàn èèyàn á máa divert kúrò.
Man's attention might be diverted.
Ní bí èrò ọkàn tèmi o.
Like my own mindset.
Well, tèmi yẹn lè wá yàtọ̀ díẹ̀ sí tiyín.
My own might be quite different from yours.
Ṣùgbọ́n tí èèyàn bá wà níbi òru, Yorùbá sọ pé òru ò mẹ́ni ọ̀wọ̀.
But while you are in the midnight, the Yoruba said,
Ká dáhùn ìbéèrè wa, kán sì pàṣẹ sínú ayé yín ká máa lọ.
Let him answer that question and give authority to our life.
Àwọn tó jinlẹ̀ ní wòlíì ń béèrè lónìí.
Mysterious questions, that is what our prophet is asking.
Ó lágbára púpọ̀.
Very powerful.
Sórí òru yẹn, níbi tó jinlẹ̀ dé.
Do you see the midnight? As mystery.
Ok, jẹ́ kí n kọ́kọ́ gbé bí eléyìí pé concentration máa ń wà much more lóru.
Let me take it like this. Ìfi ọkàn ìfọkànṣọ̀kan pẹ̀lú Ọlọ́run máa ń wà.
Ìfọkànsí.
Thank you.
Ìfọkànsí máa ń wà lóru gànjọ́.
Kò ní sí pé àwọn ọmọ tó yẹ kó yọ ẹlẹ́nu wọn á ti sùn.
Those that need to trouble you might have slept off.
Ẹni tó yẹ kó sọ pé bí ń pa á ti sùn.
You, the children that needs to say, "I'm hungry," will have slept off.
Ìwọ gan náà tó tan fóònù ẹ̀ kalẹ̀ tó lè pánú àdúrà.
You that on your phone and you cannot off it if not that you are doing otherwise, and you want to still call in the midnight.
Tí ìbá ṣe pé òun yálè tó fẹ́ jí èèyàn pè lóru. Ọlọ́run má dẹ̀ jẹ́ ká tún rà sáré pé ibi.
And we should not see an emergency call for evil.
Kò ń sábà sẹ́ni tó ń kọlu èèyàn lóru Kò wọ́pọ̀ bí ojú ọ̀sán.
There is no much people that call. There are not much as that of afternoon.
Ok, òru yẹn kan náà, wàá rí i pé ọkàn á papọ̀
That's midnight. You will discover that you have concentration For you to face God you want to talk to.
láti fèsì Ọlọ́run tó fẹ́ bá sọ̀rọ̀. So òru jẹ́ àkókò tèmi ò lè fi ṣeré.
A night is a time I cannot joke with.
Torí mo kàánú tàwọn akọni.
Because I read in the history of the
Wọ́n ní àpòsò alá ó lè bẹ̀rẹ̀ àdúrà ọpẹ́ nìkan.
that Apostle Babalola can start the prayer Just be about to sleep at 9 p.m.
Àdúrà aago 9 alẹ́ wọ́n fẹ́ sùn ni o. A máa dúpẹ́ yẹn lọ o.
He will continue to pray and give thanks.
Àwọn tó ń gbàdúrà tán ń sàmì wọn á sùn.
Those that will be saying amen will might while they
Tán bá tún jí, wọ́n á tún bá wa Babalọ́lá níbi tó sọ pé Olúwo ṣe ó fún wa lẹ́sẹ̀ tí ò rọ.
meet him while he was That you gave us leg that is not That our intestine is not All the things in our body
Ìfun wa ò lọ́pọ̀. Gbogbo nǹkan tó wà lára wa ń ṣiṣẹ́. Ó lè fi odidi òru kan kó fi dúpẹ́ gbogbo yẹn.
He can use a whole midnight to give thanks for others.
Abájọ abájọ ṣẹ́rí gbogbo chọ́ọ̀chì tó kù tí wọ́n ń ṣe ìṣòru lónìí.
No wonder. No All the nation doing vigil today.
Gbogbo chọ́ọ̀chì ló máa ń ṣe ìṣòru o.
All denominations.
Bọ̀ ìjọ méjì kan wà tí mo mọ̀ mọ́ tó yẹ pé láti ìpìlẹ̀ wọ́n mọ àṣírí òru.
Source, they know the secret of the midnight.
Kérúbù àti Séráfù.
The cherubims and the seraphim.
Bàbá Mósè Orímọládé.
Our father Moses.
Wòlíì Ọlọ́run tó tọ́ ni bàbá yẹn o.
Truthful man of God.
Mo wádìí ìtàn wọn dáadáa.
Search for his history
Bó tiẹ̀ jẹ́ pé àwọn ọmọ mi tó tẹ̀lé wọn ti yí nǹkan padà.
Even though some of his children that follow suit have not turned the hands of time.
Àwọn yẹn mọ àṣírí òru débi pé wọ́n yìí sùn.
They know the secret of the night because they don't sleep.
Bàbá wọn ní bàbá yẹn tó bá dẹyẹ àfàdúrà jẹ́ bọ́.
Even if you turn to a witch bird.
Ẹ̀rí ilé ẹlòmíì, olóńgbò àkàndédé máa sunkún bí ọmọ tuntun.
In another man's house, you begin to see cats crying like babies.
Kò ní sún lọ́sàn-án.
They will not cry in the but they will do that in the
Á máa sún lóru. Ẹyẹ mi àkànwá kégbe oró lẹ́yìn kùlé ẹlòmíì.
Bird will just come and shout in a vengeance.
Ìdààmú ló dẹ̀ máa tẹ̀lé.
Agony, and there will be trouble.
Dáfọ́ tó bá ti ń lo òru ẹ bó ti tọ́.
You use your night as it needs to be.
Bí wòlíì ti sọ yẹn.
As our prophet has said.
Bí àwọn bàbá ló gbé ìtumọ̀ yẹn jáde pé àdúrà òru ọjọ́ kan ó cover àdúrà ọ̀sán ọjọ́ 3.
It's our father that gave us from experience that a night vigil is more than 3 days fasting because it's a great sacrifice.
Torí ìrúbọ ńlá lòru yẹn. Torí náà, gbogbo ẹni tẹ́ ń wò wá, mo bẹ̀ ọ́ láti òní lọ, má fi òru ẹ ṣeré.
Therefore, all you are viewing us, I beg you, from today, Don't joke with your Don't sleep with all the I taught some people.
Má fi gbogbo òru ẹ sùn mọ́. Mo kọ́ àwọn kan lẹ́kọ̀ọ́ bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Mo ní tó bá fẹ́ lọ tọ̀ lóru, Orúkọ Jésù ni kò jẹ́ kó jáde lẹ́nu ẹ.
That If you want to go and Let the name of Jesus come from your mouth.
Bó o ṣe ń tọ̀ níbi tó ti ń tọ̀ yẹn, máa gbàdúrà.
As you are taking Begin to pray.
Bó o ṣe ń tọ̀ tán, tó ń padà sórí bẹ́ẹ̀dì yẹn, máa gbàdúrà.
As you are and going back to your bed, begin to pray.
Torí àwọn kan wà sá, wọ́n lè ká ẹsẹ̀ rọ̀ lóru mọ́jú torí kan fẹ́ ba ayé ẹnìkan jẹ́.
Because there are some, they can hijack their Because they want to spoil another man's life.
Ẹlòmíì akẹ́sẹ̀ tó gírí ní òru kan tí wọ́n ń sùn yẹn, á dẹ̀ kú omi tẹ́ ẹjọ́ wà yẹn, á lọ pàdé.
Many will put their That time that you And they will leave that premises and go to the and go and destroy another man And destroy their life before dawn.
Wọ́n á dẹ̀ lọ ba ayé èèyàn tó ń sùn jẹ́ kílẹ̀ tó mọ́. Ẹnìyàn kan wá jí tígbà tí kíní yẹn bá ṣẹlẹ̀ sí tán, á wá máa wò bí ẹni kó dàbí ẹni kó ṣe mí rí.
After the thing has happened, And it will be as if it has happened.
Bẹ́ẹ̀ ojú àlá náà ti kọ́kọ́ parí iṣẹ́ yẹn.
Not knowing that his battle has been If you want to spoil or destroy life, if you want to be lifted, you will not joke with your Let me pray for you.
So táyé bá máa bà tèèyàn jẹ́, òru náà máa bàjẹ́. Tí wàá bá dìde, òru rẹ náà ló fi ní ṣeré. Jẹ́ kí n gbàdúrà fún ọ. Mo sọ tẹ́lẹ̀, ogun tó fi òru wọnú ayé ẹ,
I prophesy. The battle that enter into your life in the midnight, that arrow that was shot at the midnight, I command in the name of Jesus of Nazareth, the arrow is out in Jesus' I would say in the name of Jesus, what we are finished in the midnight that has debarring you from going up, as you sound and type your amen, we are using the covenant of crossover to May 1.
ọfà tó fi òru wọnú ayé ẹ, mo pa á láṣẹ lórúkọ Jésù Násárẹ́tì, ọfà yẹn jáde lára rẹ. Mo sọ lórúkọ Jésù, ohun tá a fòru parí tí ò jẹ́ kó dókè, bí o ti ń ṣe àmì lọ́wọ́, à ń lo májẹ̀mú òru ìré kọjá sí May 1. À ń fi májẹ̀mú pé a fẹ́ la inú April 30 wọ May 1.
We are using the covenant of passing through April 30 to May 1.
Ogun tó fi òru wọnú ayé ẹ, tí ò jẹ́ kó débi di gíga, tó sọ ibi gíga di èèwọ̀ fún ọ, lónìí, ogun yẹn wọlẹ̀.
The battle that enter into your life in the midnight, depriving you of getting to the top, turning the peak to a possibility for you today. That battle is destroyed.
Bí ìkúùkù bá ti ká kúrò lójú ọjọ́, ṣe ni ọjọ́ máa ń jáde.
When the cloud is out of the surface of the sky, the sky will beauty, and people will say good morning.
Àwọn èèyàn sọ pé ẹ kú ojúmọ́. A ká ìkúùkù kúrò.
We remove dark cloud.
Ìkúùkù tó dí àárín ìwà tó lóore.
Dark cloud that has covered you and
Orí wọ́n lè gbé àwọ̀ ìyá mi wọ̀ tá a fi bọ́ ọmọ ẹ̀já.
They may take another man's, the woman's image.
Ọmọ ìyá máa rí ìyá ẹ̀ bí àjẹ́ lójú àlá.
The daughter will be looking at his mother
Àsìkò tó yẹ kó tọ́jú ìyá, á wá máa dọ́jì ìyá ẹ̀.
The moment she needs to take care of the mother, she will now begin to
Ìyẹn ni pé ayé lè fi àwọ̀ èèyàn bá olóore èèyàn jà.
Means your image can be used against your benefactor.
Ogun tó ń gbé àwọ̀ rẹ̀ wọ̀ fi bá olóore rẹ̀ jà.
That battle that enacts your image and fight against your benefactor, that battle is conquered.
Lónìí, ogun yẹn ṣẹ́ wọlẹ̀. Àmì tó wà lára ẹ tí wọn kì í ṣàánú fún.
The mark in your body that did not allow benefactor to show The mark of not going up.
Àmì má gòkè. Àmì ẹrú.
The mark of slavery.
Àmì ọmọ ọ̀dọ̀.
The mark of slave.
Àmì tó máa ń sọ àsọtẹ́lẹ̀ àwọn wòlíì dasán lára èèyàn.
Mark that turned the prophecy of the prophet to nothing.
Tí ayé gbì fi òru fi sí ọ lára.
That the wicked one has placed in your body.
Àwa sọ bí ọmọ májẹ̀mú tó rí àánú gbà.
As a covenant child that received mercy.
Lónìí, àmì yẹn parí lára rẹ.
That mark is erased.
Ohun tán gbà lọ́wọ́ ẹ lóru, mo tún sọ.
What has been taken, I repeat.
Jacob, òru la yí orúkọ ẹ padà.
Jacob's name was rephrased.
Wọ́n ní a ò ní pè ọ́ ní Jacob mọ́.
Will not be Jacob again.
Israẹli ló máa jẹ́.
Name shall now be Israel.
Ìtumọ̀ Jacob ni ajínigbẹ́sẹ̀.
The meaning of Jacob is a backslider.
Ṣùgbọ́n Israẹli jẹ́ bàbá orílẹ̀-èdè ìbùkún.
Israel is father of many nations.
Mo sọ tẹ́lẹ̀, orúkọ burúkú tó ti fi pè ọ́ nítorí iṣẹ́ tí àjẹ́ parí lára ẹ lóru.
I prophesy. That bad name that you have been called of the wicked work of the
Àwọn míì á dẹ̀ wọlé alúwà torí èèyàn.
Many will enter into the
Àwọn míì á gorí òkè lọ gbàdúrà òdì torí èèyàn.
Many will mount the mountain
Ohun tí a parí lóru lórí ẹ tó sọ òkè díbi èèwọ̀ fún ọ, bí òní ti parí tí a ò rí mọ́, ó yá kó parí bẹ́ẹ̀.
Whatever has been done in that turns the lifting to impossible. Today ends without coming back again. That thing is You shall be So shall it be.
Wàá gòkè. Bẹ́ẹ̀ lolúwa wí. Jésù Olúwa wa.
In Jesus'
Ẹ sọ àdírẹ́sì ibi tí ìpàdé yìí tó ti máa wáyé báyìí.
Ní agbára Ọlọ́run, ìpàdé ìṣòro tó le yìí
This prophetic night watch that has ignition.
tó kó ẹ̀yin náà dání ìwọ fúnra ẹ̀ wàá máa mọ̀ pé preparation èyí tá à ń sọ bí omi orí ògì lọ́sàn-án yìí.
You know that what we are saying like this, like the pap water, that we are just saying like this,
Omi orí ògì tá a kàn ń sọ lọ́sàn-án yìí, ó kàn ń fún ọ lápẹẹrẹ bóru tí òní ṣe máa gbóná tó ni o.
it's just giving you the example of how the night will be.
Òru òní máa gbóná bí ajere.
This night is going to be powerful.
Òru tó gun ayé ẹ̀ máa ṣẹ́.
A night where your night will battle will be conquered.
Òru tí Ọlọ́run máa gbì ọ́ níjà, tí ẹ̀rù ó bà àwọn tó bá gbọ́.
Where God will avenge and others will be awed.
Therefore, darapọ̀ mọ́ wa ní aago 10 alẹ́ òní ní CAC Church of Boanerges tó wà ní ẹ̀yìn Amac Market ní ọ̀nà Living Faith ní Federal Housing ní Lugbe nílùú Àbújá.
Just join us 10 p.m. tonight. The CAC Church of Boanerges at the back of Amak Market at the towards Living Faith Church, Federal Housing in Lugbe In Abuja.
CAC Church of Boanerges tó wà ní ẹ̀yìn Amac Market ní Living Faith Road ní Lugbe nílùú Àbújá.
CAC Church of Boanerges at the back of Amak Market, Living Faith Road, Lugbe In Abuja.
Tó o bá ti ń tibikíbi bọ̀, ìwọ.
Wherever you are coming, Just enter into federal housing.
Wọ́n ṣáà wọnú Federal Housing. Tó bá ti wọnú Federal Housing, wọ́n á béèrè pé bo ni Amac Market wà.
When you get into federal housing, just ask them where is the Amac Market.
Ibi tó fi yẹ kó tètè dé nìyẹn o.
That is why you need to come early.
Rí kó tètè dé kí o lè ráyè dúró sí.
So that you see space.
So, ètò ààbò tó dájú wà lórí gbogbo oníkòjípo èèyàn.
There is a full security on all individuals Powerful prayer is going to
Àdúrà tó le ló máa ṣẹlẹ̀ lórí. CAC yẹn nìkan ló wà ní gbogbo area yẹn.
Only CAC in that area.
Ojú títì ló dẹ̀ wà.
And it's by the main road.
Tó bá ti kọjá lẹ́yìn Amac Market, wàá ti rí signboard wa.
After the Amac Market, You see the signboard.
Wàá máa rí àwọn usher náà tó máa darí wa.
You see ushers that are going to
Ó dẹ̀ lè pe phone number tí ó bá fẹ́ rú ọ lójú, kó kàn béèrè ọ̀nà.
This phone number if you are And just ask for direction.
080 344 764 32.
080 344 764 32.
Evangelist Johnson.
Evangelist Johnson.
Wọ́n á máa darí ẹ.
Do you direct you?
Lẹ́yìn sọ fún ẹ lẹ́ẹ̀kan sí, 080 344 764 32.
080 344 7. 4 6.
O lè máa béèrè ọ̀nà lọ́wọ́ wọn, wọ́n á máa darí ẹ bó ṣe lè débẹ̀.
Ask for direction and they will direct you.
Mọ́tò dẹ̀ wà tó tún máa gbé àwọn èèyàn.
And there is also a vehicle that will convey people.
A ní coaster bus tó máa gbé àwọn èèyàn láti Fruit Junction.
We have coaster bus that will be at the bus stop From Fruit Junction.
Ìyẹn ni pé tó bá ń bọ̀, tó ò gbé ọkọ̀ ẹ, tó ń bọ̀, tó bá ti dé Fruit Junction lórí bíríìjì Lúgbé, wàá ti rí kíní mọ́tò wa, wàá ti rí orúkọ lára ẹ̀.
If you are not with your vehicle while coming, and you're when you get to Fruit Junction at the bridge at See our bus and our It will convey people tonight.
Ó máa gbé àwọn èèyàn lálẹ́ òní. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá dẹ̀ sí ní agbègbè Àbújá, ẹ sọ fún àwọn èèyàn yín tó wà ní agbègbè yìí kí wọ́n darapọ̀ mọ́ wa ní church yẹn ní alẹ́ òní.
If you are not living in tell your people at this surrounding that they should join us in the church tonight.
Ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì kọ́ o.
It's not a matter of church.
Torí o lè sọ pé mi ò ń sọmọ CAC.
Say I'm not a
Ogun ò mọ denomination.
It's not a matter of denomination.
Àní kógun ayé ẹ̀ṣẹ̀ kò dìde.
It's for the battle of your life to be conquered.
Wá pàdé wòlíì Ọlọ́run alààyè tí Ọlọ́run ti pèsè sílẹ̀.
Come and meet the prophet of the Lord. The Lord has prepared.
Àwọn bàbá wòlíì Sàmúlò Alọ́, bàbá Ṣẹ́gun Oyèbọ́lá, bàbá wa Adéyẹmí.
Father, Prophet Samuel Our father Ṣẹ́gun Oyèbọ́lá, Our father Adéyẹmí.
Èmi tí mo bẹ sọ̀rọ̀ náà jọ ṣiṣẹ́ ni.
Myself, Adeologbo, you're talking.
Wàá dẹ̀ rí ìyanu tó máa bọ̀ lẹ́rù.
And you see miracle.
Ojú òde ní tí ọ.
And you shall be well with you.
God bless you as you come and invite your well wishers.
You shall not be put God bless you. Thank you.
Ah, ẹ̀yin ènìyàn mi, Bíbélì pẹ́yìn yóò mọ òtítọ́.
Are you my people? The Bible says, "Ye shall know the truth, and the truth shall make you free."
Ó ní òtítọ́ yóò sọ yín di òmìnira. Gbìyànjú kó lo ìgbàgbọ́.
Try and use faith.
Lo ìgbàgbọ́.
Use faith.
Ìgbàgbọ́ rẹ òun làwa ń retí.
Your faith is what we are expecting, and it's going to heal you.
Ó dẹ̀ máa mú ẹ lára dá. Ẹ mọ̀ pé Ọlọ́run wà nínú ìjọ yìí.
You will know God is still in this church, and God is still sending His people.
Ọlọ́run dẹ̀ ti rán àwọn ènìyàn tí níṣẹ́.
He is sending His people.
Màá kàn sọ gbólóhùn méje.
I'm going to echo say seven utterance.
Sọ màá dẹ̀ ládẹ̀ máa parí program ti ṣe yìí.
And we're going to round up this program.
Ọ̀rọ̀ àkọ́kọ́ náà rèé o.
Here is the first word.
Ẹrù ògo tán gbòòrò jí mọ́ ọ lọ́wọ́.
And the load of glory is snatched away from you in the night.
Gbogbo ẹ̀yin tí wọ́n máa ń gba nǹkan lọ́wọ́ yín lójú oorun, lójú àlá.
As many of you, they normally take something from you in the midnight.
Ẹrù ògo tán gbà lọ́wọ́ yín.
The load of glory they have taken from you.
Ìtàn gbà lọ́wọ́ rẹ lójú àlá.
The one they have taken from you in your sleep.
Ìtàn gbà lọ́wọ́ rẹ lójú oorun.
The one they have taken from you in your dream.
Bó bá lè ṣàmì jù lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
If you can echo bigger amen. In the name of the Father, Son, and Holy Spirit.
Ó yá, gbà padà.
Oh yeah, receive it back.
Gbà padà.
Receive it back.
Gbà padà.
Receive it back.
Gbà padà.
Receive it back.
Gbólóhùn kejì.
The second pronouncement is what I call the pot of darkness.
Òun náà ni mo pè wípé ìkòkò òkùnkùn tí wọ́n ti máa ń sun oúnjẹ òkùnkùn tí wọ́n máa ń fún ọ jẹ lójú àlá tó jẹ́ pé oúnjẹ ojú oorun ṣáá ni.
The one they used to cook evil food that they gave to you to eat in the dream. That you always eat in the dream.
Ibikíbi tó ti wù kó ti lórí ọ̀fẹ́ láti máa wò wá.
Wherever you have the grace to watch me, that pot, the thunder strike it today.
Ìkòkò yẹn, àrá fọ́dà. Mo ní àrá fọ́dà.
Thunder break it.
Ọ̀rọ̀ kẹta.
The third word, the person preparing that food, that is preparing the evil food, and the spirit of witches, or in the land of the dead or the living one, wherever the person might be, wherever they are preparing the food, the food in the dream, the one they gave you to eat, in the name of God of Israel, the person preparing it is going to leave the world suddenly.
Ẹni gan tó wá ń pèsè yẹn gan tó máa ń pèsè oúnjẹ òkùnkùn yẹn nínú ẹgbẹ́ àjẹ́ tàbí ní ìlú òkú tàbí ní ìlú àwọn alààyè, ibikíbi tó léwu kán ti máa pèsè oúnjẹ ojú àlá, èyí tó máa ń fún ọ jẹ lórúkọ Ọlọ́run Ísírẹ́lì, ẹni tó ń pèsè ẹ̀ ó máa fayé lẹ̀ lójijì. Ọ̀rọ̀ kẹrin lélẹ́yìí.
The fourth word, the sword and the cane, what they used to flog you in your sleep and your dream, why the blessing is coming, that they make you see that they are fighting with you and in your dream, why the blessing is coming, that sword and that cane.
Idà àti ẹgba tí wọ́n fi ń nà ọ́ lójú oorun, lójú àlá, nígbà tí ire bá ti ń bọ̀, tó ṣe máa rí pọ́n máa bọ̀ ọjà lójú àlá nígbà tí ire bá ti ń bọ̀, idà yẹn àti ẹgba yẹn, Ẹ̀mí Mímọ́ gbà, ó dá iná sun.
Amen. The Holy Spirit set it on fire.
Arúgbó ọjọ́, ó gbà, ó dáná sun.
Ancient of Days set it on fire.
Ọba àwọn ọba, ó gbà, ó dáná sun.
Ancient of Days set it on fire.
Arúgbó ọjọ́, mo ló dáná sun.
The King of Kings set it on fire.
Ọ̀rọ̀ karùn-ún.
The fifth word.
Òkè tó kì í lè gùn já lójú àlá yẹn.
At that mountain you are unable to climb to the highest part in the night.
Òkè ògo tó kì í lè gùn já lójú àlá.
The mountain of glory you are unable to climb in the spirit.
Láti wákàtí yìí lọ, ó yá, máa gun òkè ògo já.
And from this moment, oh yeah, begin to climb it.
Gun òkè ògo já.
Climb it.
Gun òkè ògo já.
Climb it.
Gun òkè ògo já.
Climb it.
Gún òkè ògo já.
Climb into the.
Ẹ wá gbọ́ ilé yìí.
Now listen to this.
Ilé ìwé àtijọ́ tí o ti máa ń bá ara rẹ.
That's your former school. Where you normally meet yourself.
Ìlú àtijọ́ tó ti ń bá ara rẹ.
At the former house you have lived.
Lójú oorun, lójú àlá.
In your sleep and your dream.
Àánú máa gbé ọ kúrò bẹ́ẹ̀.
Mercy will take you out of there.
Iná máa gbé ọ kúrò bẹ́ẹ̀.
Mercy will take you out of there.
Ìkẹfà rèé.
This is the sixth one.
Omi ìkórìíra tó fi ń wẹ̀ lójú àlá.
At the water of hatred you used to bathe in your dream.
Tó máa ń rí pé ó máa ń wẹ̀ lójú àlá.
That you normally see yourself bathing in the dream.
Àti pé wọ́n máa ń wẹ̀ fún ọ lójú àlá.
And they normally bathe for you in the dream.
Tó jẹ́ pé òun ló ń ṣiṣẹ́ ìkórìíra lára ẹ̀.
And that is what working in the hatred in your life.
Lónìí, omi yẹn gbẹ.
Today the water dries.
Iná gbẹ omi náà.
Fire dries the water.
Ọ̀rọ̀ keje.
The seventh word.
Hey, aláàánú tó máa ń bá jà lójú àlá.
The benefactor you normally fight with in your dream.
Olùrànlọ́wọ́ tó máa ń bá jà lójú àlá.
The benefactor you normally fight with in your sleep.
Tó máa ń bá ọ jà.
That normally fight with you.
Tí wọn náà máa ń bá jà.
And you are fighting with them.
Lórúkọ Jésù Olúwa, ìwọ àti olùrànlọ́wọ́ yẹn, ìjà búburú yẹn parí lónìí.
In the name of Jesus the Lord. You and that benefactor. That fight settled today.
Ẹ ó dẹ̀ rí àánú gbà.
And you obtain mercy.
Ẹ ó rojú eré Ọlọ́run.
You see the favor of God.
Ẹ ó dẹ̀ rí ti ènìyàn.
You see that of man.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Glory be to God in highest.
Proverbs 23:23.
Proverbs 23:23.
He said, "Buy the truth, sell it not."
Ó ní ra òtítọ́. Má sì ṣe tà á.
Gbìyànjú, ra òtítọ́, má tà ó.
Try. Buy the truth. Sell it not.
Ní àkókò yìí, Jésù ni Olúwa.
In this period, Jesus is the Lord.
Yọ̀ǹda ayé rẹ fún.
So surrender your life to him.
Kò yí padà.
He change it now.
Ìkejì, kọ́ bí wọ́n ti ń gbàdúrà.
The second one, learn how to pray.
Ìkẹta, ọ̀rọ̀ rẹ ní ìdìtọ́ni àwọn wòlíì.
The third one, your word need the directive of the Holy Spirit.
Má sọ pé kò sí wòlíì mọ́.
Don't even say there is no prophet.
Ìkẹrin, yà kúrò nínú ẹ̀ṣẹ̀ kí àsọtẹ́lẹ̀ àwọn wòlíì kó bàa lè ṣẹ mọ́ lára títí di iṣẹ́ òru òní tí a ó jọ pàdé nílùú Àbújá àti gbogbo ẹ̀yin online viewers, orí yín kò ní sùn ní àgbàrá ẹ̀jẹ̀.
The fourth one, go away from sin so that the prophecy of the prophet can come to pass in your life. Till the midnight that we're going to meet together in Abuja. And as many online viewers, your head will not sleep in the And you obtain mercy.
Ẹ ó dẹ̀ rí àánú gbà. Share message yìí ní 21 times fún àwọn ènìyàn.
Share this message 21 times for people.
Copy ẹ̀, kó send ẹ̀ lórí WhatsApp tàbí kó fi ṣe send ní through Messenger sí àwọn ènìyàn.
Copy it and paste it on WhatsApp and send it through Messenger to people.
Bí o ti ń ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ máa dára fún ẹ.
As you're doing so, it shall be well with you.
Thank you.
Thank you.
God bless you.
God bless you.
It is well.